Kàyéfì ní tí mo dé, wọ́n ní wọ́n ti dájọ́ rẹ̀ pé lọ́ọ̀yà rẹ̀ sọ wípé kèésì Abdulrahman ló pa Hafsat, pé owó ìnàkí wọ́n bá bẹ̀, kí wọ́n bẹ̀rù Ọlọ́run o, kí wọ́n try, kí wọ́n bẹ̀rù Ọlọ́run. Tó bá gbọ́ ti gbowó, kó yà tètè gbowó, dá owó padà, kó yà tètè ṣe kí ni, kó tètè dá owó padà, torí tí a bá ti ṣe kí ni yìí, tí Abdulrahman bá lọ just like that, Ìlọrin yóò lè ní ìkankan mọ́ o. Kò sí ìkankan tí mo fẹ́ tí ó ṣe. Ẹ wá wo Abdulrahman bó ṣe mọ́, aṣọ rẹ̀ mọ́.
Ṣé lónìí? Níjọ́ wo?
Kẹ́yà ṣí ẹ̀ tí mo sọ yìí, ó jẹ bẹ̀ta, ó jẹ bẹ̀rẹ̀ fún ó fresh. Wọ́n wọ̀ bó ṣe wọnú mọ́tò bí wọ́n ní confidence. Lọ́yà rẹ̀ wọ́n ní pé ìnàkí lòun, owó ìnàkí ni. Ẹ dákun torí Ọlọ́run, ẹ wọ owó mi, ilé náà wà bẹ́ẹ̀. Ẹ̀yà kẹ́yà sọ ẹ̀yà bí Abdulrahman Abdulrahman kó yà dákun torí Ọlọ́run. Wọ́n dá bó ṣe yẹ o, wọ́n dá bó ṣe yẹ o.
Ok, ìlú wo la wà yìí?
Ìlọrin ni mo wà o. Láti Abẹ́òkúta ni mo ti wá lórí ọ̀rọ̀ yìí.
Lórí ọ̀rọ̀ wo sà, kí ẹ jẹ́ kí gbogbo lè máa ní ẹ̀kọ́ bá wa sọ?
Alápàtà tó ń pààyàn.
Ẹ a rí i pé òní ni ìgbẹ́jọ́ rẹ̀ wáyé. Kí ni ẹ rí sí ìgbẹ́jọ́ tí ó wáyé lónìí ní kóòtù tí a wà yìí?
Ṣe rí tó kọjú sí ní kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ṣe rí pé àwọn ìjọba wa ń ṣiṣẹ́ o, ìrònú wa ló kàn yàtọ̀. Ṣe rí ẹni tí ẹ̀ ń wò yìí, tí wọ́n bá lù kò ní sọ̀rọ̀ mọ́, àbí ká máa tọ́jú ẹ̀ ká lè bá gẹ́ẹ̀tì òdodo látara ní tó ṣẹlẹ̀.
òdodo
Àwọn èèyàn pọ̀ tó fẹ́ kà, ṣùgbọ́n wọ́n ń fi owó wọ́n fi ń bọ̀ wọn lábẹ́ ni. So bí ara ṣe ń tà wá èèyàn la fi ń sọ̀rọ̀. Àwọn ìjọba náà dẹ̀ ń lò làákàyè lórí tí wọ́n ń ṣe, torí pé tí wọ́n bá ti dá pa àwọn tó kù lẹ́yìn yẹn náà, wọn ò ní rí wọn pamọ́ o.
Bẹ́ẹ̀ ni wọ́n mọ̀ ṣiṣẹ́ aburú lábẹ́lẹ̀.
Ṣùgbọ́n wọ́n láti máa sún ẹjọ́ ẹ̀ sún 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 sún. March 28 wọ́n á ṣe final judgment.
Ẹ sà, àwa gbọ́ pé wọ́n ní lọ́ọ̀yà rẹ̀ ń claim ní ìsìn pé ọwọ́ ọwọ́ tó bá lè rẹ̀ lọ́wọ́ tó ní paint tó dẹ̀ ní
Ọwọ́ tó wà
Lọ́yà tí wọ́n mú débi tí wọ́n dá ọmọ yẹn sí ní gáràjì Ọ̀fà.
lélẹ̀ ní.
Ṣé báwọn ìjọba ti bá ti rí ọ̀pọ̀lọpọ̀ fídíò tó sọ̀rọ̀ àti evidence last court ẹ̀ tó sọ ní pé àwọn tó wà ń bẹ̀, àwọn òṣìṣẹ́ oníkan ló ń pa á.
Kí wá ní Kí wá lẹ́yìn wá rọ̀ ìjọba lórí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí?
Kí ni ẹ wá ní record náà? Ẹ ìjọba kó àlèmí tẹ ń bẹ̀. Mo ń bẹ̀ bàbá wa Abdulrahman kanjọ, ìlú táwa yìí, ìlú ẹ̀sìn, ìlú tó ti bà ọ̀pọ̀lọpọ̀ orúkọ èèyàn jẹ́ ni. Ṣé rí lérí àwọn ìlú mi tó bá ṣẹlẹ̀ wọn ní kàkú. But Kwara State ó bà ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà lórúkọ jẹ́. Ẹjọ́ kíákíákíá, ẹ jẹ́ ká ṣe ìdájọ́ yìí. Èyí tó bá ti pẹ́, ó máa ń tún gbọ́n sí i, á gbọ́n jù yàn lọ. Ẹ jẹ́ kí ìdájọ́ yìí wá. Tẹ́ bá fẹ́ pa, ẹ jẹ́ káwọn èèyàn rí i pé wọ́n pa á lóòótọ́. Kò gbọ́dọ̀ lọ bẹ́ẹ̀ o, kò gbọ́dọ̀ lọ bẹ́ẹ̀ o. Orúkọ mi ní Adésínà Bọ́lákẹ́ Ojúmọ̀.
Ìyẹn dákẹ́ yín wá fún wa. Ta ló fẹ́ sọ̀rọ̀ náà yẹn obìnrin?
Ẹjá sọ̀rọ̀, ẹjá sọ̀rọ̀.
Ẹ wá sọ, ẹ dákẹ́ wá sọ̀rọ̀. Ẹ bọ́ síbi. Ẹ máa share program ẹ jọ̀ọ́, ẹ máa share rẹ̀, ẹ máa share rẹ̀ jọ̀ọ́. Ẹ ọmọ Nàìjíríà, ẹ bá wa share rẹ̀. Okay, let's go. Kí ni kọ́lọ́ ṣẹlẹ̀ bí lẹ́ni báyìí?
Yes, àwa fún case boy Abdulrahman tó ń pààyàn yẹn, boy pààyàn pààyàn yẹn, òun làwa fún.
Ní ìlú wo?
Alápàtà nílùú Ìlọrin. But ó wá funny sí wa lónìí báyìí, wọ́n tún sún ẹjọ́ yẹn síwájú. Wọ́n sún ẹjọ́ yẹn síwájú because a ti wò ó pé lónìí báyìí wọ́n bọ̀ lọ sí case boy yẹn. Because Mama Hafsat, gbogbo alájọ wà ń bì ní court lónìí. Wọ́n lè tún sún ẹjọ́ yẹn, but abẹ gómìnà wa Abdulrahman Abdulrazaq kánjọ kan jẹ́ kí case yìí kó tètè.
Ẹ jọ̀ọ́, ẹ máa share, ẹ máa share, ẹ máa share.
Ká tètè mọ ibi tá à ń lọ. Adẹ̀tún rọ ọba Ìlọrin náà, Ọlọ́run ò ní jẹ́ kí kó jẹ́ time wọn ló máa bàjẹ́. Ọba kọlá mi abẹ ọba Ìlọrin kán jẹ́ kí case yìí kó tètè, ká tètè mọ ibi tá à ń lọ. Àfọ Ọlọ́run bẹ̀ wọ́n. Ọlọ́run dẹ̀ wọlá inú oṣù Ramadan táwa yìí. Gbogbo àwọn tó tún kù náà tó jẹ́ pé wọ́n ń ṣe tí àfà, wọ́n máa ń pààyàn, wọ́n máa ń gé orí èèyàn, wọ́n fi ń ṣe ọlà, wọ́n fi ń ṣe owó. Ọlọ́run wọlá inú oṣù Ramadan yìí kó máa tú àṣírí wọn, káṣírí wọn mọ́ bò. Because wọ́n pọ̀ ńlọrin o, wọ́n pọ̀ ńlọrin o, wọ́n pọ̀ ńlọrin, wọ́n lọ fi àpò àkúbojú ni.
Bojú.
Gbogbo ọmọ ọlọ́mọ ló ń pa, tó fi ń gun mọ́tò, tó fi ń ṣe ọlá tiwọn. Kọ́lọ́ ń tú àṣírí wọn, kọ́lẹ́jọ́ kí gómìnà kan jẹ́ ká tètè mọ ibi tí case yìí máa end sí.
Ẹ jẹ́ kí a sọ̀rọ̀ náà. Ok. Ó yá, wọlé síbi, wọlé síbi. Ẹ mọ̀ rí ẹ. Ó yá, à ń gbọ́rọ̀ yín, à ń gbọ́rọ̀ yín.
Ẹ ṣe rí n tó lè mú àpọ́nlé tá a bá láyé tó lè dá padà sínú ìlú tá a wà nílùú Ìlọrin Àfọ̀njá yìí ni pé kí wọ́n ṣe case yìí bó ti yẹ kí wọ́n ṣe é.
Àpọ́nlé àti iyì tá a gbọ́njú bá nílọrin ní tó lè mú dá padà wá sí ìlú yìí ní kí case yìí kó má dàbàrú rẹ̀, mo ṣe bó ṣe kó ṣe, torí gbogbo ẹ tó bá jọ́ ọmọ ọkọ tí èso máa lè kò sẹ́ni tó lè wà bìkan yìí kó sọ pé ọmọ Ìlọrin lòun. Tó bá lójú tì ọ̀rọ̀ tó lúwa rí ọgbọ́ èèyàn fẹ́ lè lọ bínú kú. Fúdí èyí, ẹ dákun, àárọ̀ ìjọba Abdulrahman Abdulrazak, wọ́n dákun tó Ọlọ́run, wọ́n má jẹ́ kí case ó dàbàrú, wọ́n ṣe bó ṣe kún ó ṣe kínú gbogbo kí ó lè dé ògo Ìlọrin àti Ìlọrin padà sí bó ṣe wà. Kí tó ṣẹlẹ̀ yìí kó lè dé ògo Ìlọrin àti Ìlọrin padà sí bó ṣe wà. Kò sí àpọ́nlé kankan fún Ìlọrin bá ṣe wà lọ́wọ́lọ́wọ́ báyìí o nínú ìlú kan.
Yeah.
Lórí lọ́ọ̀yà tó ní ọwọ́ náà.
Yes, my good people, we are still in Ìlọrin. Please, ẹ share program yẹn jọ.
Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin press, gbogbo ẹ̀yin press man, gbogbo ẹ̀yin press man, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ẹ jà fún wa, ẹ jẹ́ kí ìdájọ́ òdodo wà.
Wọ́n láwọn fẹ́ kí ìjà ẹ̀ṣọ́ à ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Ẹ wo Rahman, ẹ wo Rahman ti Ọ̀ṣun yẹn náà tí wèrè tó lọ pààyàn ní hòtẹ́ẹ̀lì ẹ̀, olórí burúkú, ó tó ti ń ṣe iṣẹ́ burúkú ìtìpẹ́. And the same thing, Rahman wèrè ilé pààyàn yìí náà. Ẹ jẹ́ kí ìdájọ́ òdodo wà. Tí ìdájọ́ òdodo bá sí, kò sí kankan lọrí o, kò sí kankan lọrí. Àwọn àfọ àwèrè ẹ̀ ń pọ̀ lọrí. Ẹ jẹ́ kán ṣe òótọ́, ìdájọ́ òdodo. Ẹ jọ̀ọ́, àrọ̀ yìí, ẹ̀yin pressman, ẹ jọ̀ọ́, ẹ̀yin náà ẹ dúró fún wa. Ká léèyàn kan, Ọlọ́run la ní. Ọmọ afúsà tán pa iná kò léèyàn, bàbá ẹ̀ ò lówó, ìyá ẹ̀ ò lówó, bọ̀ á fẹ́ ìdájọ́ òdodo láti ọ̀dọ̀ gọ́vnà àti ọba Ìlọrin. Ẹ jọ̀ọ́, ìlú Ìlọrin kò ní bàjẹ́ o, ìlú Ìlọrin ò ní bàjẹ́ o, ẹ jọ̀ọ́.
So my good people, we are still in Ìlọrin. Please help me share this program. Ẹ share program yìí, ẹ jọ̀ọ́ lọ gan, ẹ jọ̀ọ́ lọ fà gan. Ìlú Ìlọrin láti wà. Lórí ọ̀rọ̀ Abdulrahman Alápàtà ní ìlú Ìlọrin, Abdulrahman Bello Alápàtà ní ìlú Ìlọrin.
Apàyàn-pàyàn.
Ṣẹ̀rẹ̀ báyìí. Wọ́n láwọn ń fẹ́ ìdájọ́ òdodo ní ìlú Ìlọrin. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ bá share program yẹn, ẹ jẹ́ kó lọ fà. Ẹ jẹ́ kó débi tó yẹ kó lọ.
Olórí ikú ni bàbá yẹn.
Ẹ jẹ́ kó lọ bó ti yẹ kó lọ. Ẹ bá share program yẹn. Let's go. So thank you so much. Wọ́n ti sún ẹjọ́ yẹn di on, I mean, 28 March, 28 March 2025. So we are meeting again. March la wà báyìí.
Ẹ̀yin ènìyàn wa, ẹ ti bá wa gbọ́ gbogbo àlàyé àwọn ènìyàn tí ìgbẹ́jọ́ náà tó ṣẹlẹ̀ lójú wọn, àwọn èèyàn tó wà nílé ẹjọ́ tí wọ́n rí àáfàá Abdulrahman apààyàn Abdulrahman kan náà Adédọ̀yìn ṣe bẹ́ẹ̀ ti rí nǹkan tó ń ṣe nínú ìlú yìí. Ìgbà tí ìyẹn náà lọ ilé ẹjọ́ tó ń bọ̀, wọ́n lọ gba odidi hòtẹ́ẹ̀ fún ni. Irú nǹkan yẹn ló ti ń ṣẹlẹ̀ báyìí o, gẹ́gẹ́ bí nǹkan tí àwọn ènìyàn sọ. Wọ́n ní ṣe ni ara Abdulrahman ṣe ló ń dán, ṣùgbọ́n tí èèyàn bá jí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tàbó jí gàrí ọwọ́ kan lórí igbá, wọ́n máa sọ táyà sí lọ́rùn, wọ́n á nà tí gbogbo ara ẹ̀jẹ̀ máa bò ní. Ṣùgbọ́n ẹni tó pààyàn, wọ́n ń gbé wọnú ọkọ̀ jíìpù. Ta ló tẹ̀ mọ̀ bóyá òtẹ́ kan ni wọ́n lọ gbé Abdulrahman sí báyìí? Ṣé ẹ ti rí nǹkan táwọn ará ìlú sọ? Wọ́n ní àwọn ò ní gbà o, wípé ìdájọ́ òdodo, pàápàá jùlọ gómìnà ìpínlẹ̀ Kwara, Gómìnà Ramon, wọ́n ní gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, ìdájọ́ òdodo, tẹ́ ẹ bá fẹ́ pa àáfàá pààyàn yìí, gbangba ni kẹ́ ẹ gbé wá. Tẹ́ bẹ́ pé ìdájọ́ ikú lẹ fẹ́ fún ni, ẹ má kọ̀ wá sọ fún àwọn ènìyàn wípé ẹ wọ́n ti fún ní ìdájọ́ ikú o, ẹ wọ́n ní kó lọ sẹ́wọ̀n egbére o. Ẹ gbé wá sí gbangba kí gbogbo èèyàn rí wípé ìdájọ́ òdodo ó ṣẹlẹ̀. Bó ṣe pààyàn yẹn náà wọ́n pa. Ilẹ̀ o, agbẹjọ́rò ìsọnù, pẹ̀lú gbogbo ẹ̀rí tí wọ́n sì rí tábìlì, àbí kìí ṣe òun lẹ́ ń wò yìí ni? Ṣé pẹ̀lú tébù àtẹ̀jẹ̀ àtàdá tí wọ́n ká mọ́ yàrá àáfàá pààyàn yìí ni ìwọ agbẹjọ́rò ìsọnù òun lè pé fi ń pa wọ́n? Èpè ló máa parọ́ ẹ̀yìn agbẹjọ́rò yìí pẹ̀lú gbogbo ẹ̀rí tó dájú tí wọ́n rí nínú ilé àáfàá yìí. Ẹ̀yin ènìyàn wa, ẹ bá wa fi èròǹgbà yín sí abẹ́ fọ́nrán yìí, ẹ bá wa pín ètò yìí kó kan gbogbo ènìyàn lára wípé ìgbẹ́jọ́ ti wáyé lónìí o, ọ̀rọ̀ ti padà bẹ́yìn yọ o. Èpè ló máa padà pa irú ẹ̀yin agbẹjọ́rò wọ̀nyí, torí gbogbo ìṣẹ̀dá àwọn èèyàn tí wọ́n ti pa, tẹ̀yin wá ń ro ẹjọ́ burúkú, tẹ̀ ń gbèsè yín ìkà, àtúbọ̀tán yín ò ní dáa. Kí Elédùmarè kó ṣàánú fún wa o, a ò ní ṣìrìn tọmọtọmọ o.
Ẹ káàárọ̀, Ẹ̀yin olólùfẹ́ mi pátápátá, ẹ rí wípé mo ti ṣàdéhùn fún wa lórí ọ̀rọ̀ Àfa Abdulrahman Muhammadu Bello tìlú Ìlọrin wípé bí nǹkan bá ṣe ń lọ, mi ì ní jẹ́ kí etí wa kó di rárá, mi ì ní jẹ́ kí ìròyìn kankan kó fò wá ru. Ìdí nìyẹn tèmi fi ń fimú fínlẹ̀ káàkiri láti rí i pé òtítọ́ àtòdodo ó ń jáde, ó ń jáde síta, kí n tẹ̀lé máa fi tó ẹ̀yin olólùfẹ́ mi létí gẹ́gẹ́ bí àdéhùn tí mo ṣe. Ah, ọ̀rọ̀ tó ti bẹ́yìn yọ o, ọ̀rọ̀ ti bẹ́yìn yọ o. Ẹ rí wípé níbi fọ́nrán èyí tí mo ṣe sẹ́yìn nípa Àfa Abdulrahman Muhammadu Bello tó pa Hafsat nílùú Ìlọrin, tí mo sọ wípé bí nǹkan ṣe ń lọ ní kóòtù tí mo gbé hàn wá, ọjọ́ tí wọ́n gbé lọ sí kóòtù tí wọ́n sọ wípé customary court kò ní ní orí ọ̀fẹ́, kò ní láǹfààní láti máa bá ẹjọ́ náà lọ, wípé ẹjọ́ pànìyàn customary court ò lè dá. Tẹ́ni wípé high court ni a tún ń gbé ẹjọ́ rẹ̀ lọ, wípé Supreme Court of Justice wọ́n ti tọwọ́ bọ̀, wọ́n dẹ̀ ti fọwọ́ sí wípé kí wọ́n gbé ẹjọ́ náà lọ sí kátà ìpá ti tẹ́wọ́ gbà pé kí wọ́n gbẹ́jọ́ náà lọ sí high court. Tí wọ́n bá ti wá fara wọn hàn ní high court, tí ìgbẹ́jọ́ bá ti fẹ́ bẹ̀rẹ̀ ńbẹ̀, wọ́n wàá pa ti customary court rẹ̀. Ìyẹn ni pé wọ́n ó tún mú wémi wá láti close àkáǹtì rẹ̀ níbẹ̀ yẹn. Ẹjọ́ yẹn, case rẹ̀, wọ́n close rẹ̀, wọ́n close fáìlì rẹ̀ ńbẹ̀. Ṣùgbọ́n nísìnyìí, ohun tí a tún rí gbọ́ ni wípé wọ́n lọ́rọ̀ ti bẹ́yìn yọ o. Sẹ́mi pé níbi tọ̀hún, lọ́ọ̀yà kan sọ̀rọ̀ ń pa Àfa Abdulrahman, ìyẹn lọ́ọ̀yà Ògo Ìlọrin, wípé tí a bá fẹ́ kí ìdájọ́ òdodo, ìdájọ́ òtítọ́ kó wáyé ní kíákíá kíákíá kíá, wípé tó bá ti di pé nǹkan ń pẹ́ ńlẹ̀, ó ń pẹ́, ó ń pẹ́, ó ń pẹ́, náà fi sọ òyìnbó kan wípé delay is dangerous. Wípé tí nǹkan bá ti pẹ́ ńlẹ̀ jù, pé ewu ń bẹ nínú rẹ̀. Wọ́n wá wípé àìní lọ́ọ̀yà Àfa Abdulrahman Muhammadu Bello, wọ́n ní àìní lọ́ọ̀yà rẹ̀ kò lè jẹ́ kí ẹjọ́ tẹ̀síwájú. Ṣùgbọ́n nísìnyìí, mo tún wá rí àwọn àṣírí kan tó tún jáde tí wọ́n ń bi àwọn èèyàn léèrè. Kì í ṣèyàn kan ló wà ń bẹ̀, kì í ṣèyàn méjì, kì í ṣe mẹ́ta, mo fẹ́ lè pé wọ́n yìí sọ gbọ̀ngàn tí gbogbo bẹ̀ ń hó, tí wọ́n ń tẹnu bọ máìkì wípé kí làwọn rí sí ìgbẹ́jọ́ tí ń lọ nípa Àfa Abdulrahman Muhammadu Bello tó pa Hafsat nílùú Ìlọrin. Ohun tí wọ́n ń sọ ọba nílẹ́rù. Ẹ rí i pé wọ́n ní kọ́rọ́ tó lè níyanjú, àfi kí Àfa Abdulrahman Muhammadu Bello, àfi kó náà ní lọ́ọ̀yà. Wọ́n ní lábẹ́ òfin ni lọ́ọ̀yà náà ní ń sọ wípé àfi kó ní lọ́ọ̀yà tiẹ̀ náà, láì ṣe pọ́ bá ní agbẹnusọ tí ó gbẹnusọ fóun ní kóòtù, wọ́n lẹ́jọ́ lè tún síwájú. Àwa làárẹ̀ ń kígbe wípé à ń fẹ́ ìdájọ́ òdodo, à ń fẹ́ ìdájọ́ òtítọ́ òdodo kó sì wáyé ní kíákíá, pé ìjọba ò gbọ́dọ̀ dáwọ́ bò ó, péjọba kò gbọ́dọ̀ dáwọ́ bò ó. Àwọn mọ̀lẹ́bí Hafsat, wọ́n ti rá wọn lọ́ọ̀yà tiwọn. Ògo Ìlọrin, àwọn ẹgbẹ́ Ìlọrin tí wọ́n mójútó bí nǹkan ṣe ń lọ nílùú Ìlọrin, àwọn náà tún fi lọ́ọ̀yà kan lélẹ̀. Lọ́ọ̀yà gangan ni wọ́n ń tọ́ láti mọ monitor tí ń lọ, kó má fi sí òjòrò, kọ́kàn gbogbo aráàlú kó fi balẹ̀, kọ́kàn àwọn ọmọ tọ́jọ́gò Ìlọrin, àwọn bíbí inú Ìlọrin, kọ́kàn wọ́n fi balẹ̀ wípé bó ti yẹ kẹjọ́ lọ ń lọ ń lọ, kò sí mọ̀dàrú ńbẹ̀. Lọ́ọ̀yà yẹn gan ni sọ wípé láì ṣe pé Àfa Abdulrahman Muhammadu Bello bá rí lọ́ọ̀yà tí ó dúró fún un, ẹjọ́ ò lè sún síwájú. Wọ́n láwọn aráàlú sì ń kí pé ẹnìkan kan gbọ́dọ̀ dúró fún un, ẹnìkan kan gbọ́dọ̀ dúró. Bí mo tún ṣe wá ń gbọ́n sí pẹ̀lú ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ jáde, ó dàbí ẹni kó ti rí lọ́ọ̀yà o, ó ti rí lọ́ọ̀yà tí ó dúró fún un. Kódà wọ́n ní wọ́n ti níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò ní kóòtù, wọ́n ní lọ́ọ̀yà rẹ̀ pé omi ti tàtẹ̀yìnwọ̀gbìn lẹ́nu o, bá a ṣe ń ro ọ̀rọ̀ wọn lọ́rọ̀ ti fẹ́ yí. Ìyẹn gan ló wá sí mi gan kàyéfì, ìyẹn gan ló ṣe mí kàyéfì. Ìgbà tẹ́nìkíní ń sọ̀rọ̀, ntọ́ tẹnumọ́ ni wípé pé lọ́ọ̀yà yìí alágbàkò ni o, pé lọ́ọ̀yà òsì ni o, pé kìí ṣe irú lọ́ọ̀yà tó yẹ kó dúró lórílẹ̀‐èdè yìí o, wípé ẹ̀gbọ́n tó sọ ni gbà wọ́n ń bí lọ́rọ̀ ni o, tí wọ́n gbé máìkì sílẹ̀ tó tẹnubọ máìkì. Wọ́n ló ní wípé ọwọ́ Hafsat tí wọ́n bá nínú ke nínú ilé Àfa Abdulrahman Muhammadu Bello, wọ́n ní pé kì í sọ owó èèyàn o, pọ́wọ́ nàkí ni. Wọ́n lọ́wọ́ nàkí ni wọ́n bá nínú ilé Àfa Abdulrahman Muhammadu Bello, Pé kì í sọwọ́ èèyàn rárá, pé kì í sọwọ́ àfsọ́. Wọn ló kálukú ganu òkè ni pé nǹkan dé, pé bo lọ̀rọ̀ tó ń yí lọ yìí o, ibo ni ọ̀rọ̀ ń yí lọ, ibo lọ̀rọ̀ ń yí lọ, ibo lọ̀rọ̀ tó sún dé nísìnyí. Wọ́n ń pé kò ní lọ́ọ̀yà, kò ní lọ́ọ̀yà. Wọ́n ló ti gba lọ́ọ̀yà, wọ́n ló ti fún un lọ́ọ̀yà. Wọ́n ní tí lọ́ọ̀yà rẹ̀ sọ ń kóòtù ni wípé wọn ò ká ọwọ́ àfsọ́ méjèèjì mọ́ ọwọ́ mọ́ inú ilé Àáfà Abdulrahman Muhammadu Bello. Wọ́n lọ́wọ́ nàkí ìní ọwọ́ méjèèjì tí wọ́n bá nù ké, pé kì í sọwọ́ èèyàn. Ẹ rí i pé mẹ́wàá ń bẹ. Wọn láwọn èèyàn ń pariwo ni pé àgbákò lélẹ́yìí o, ìmọ̀ ìlẹ̀ ń pé kò ní lọ́ọ̀yà. Ọ̀rọ̀ burúkú òun ẹ̀rín. Níṣẹ́ ní ò ní lọ́ọ̀yà, èèyàn sáà ní gba lọ́ọ̀yà kí lọ́ọ̀yà tiẹ̀ náà dúró ń kóòtù kó máa sọ fún pọ́ jẹ̀bi. Mo fẹ́ ká gbé àárín yẹn yẹ̀wò, ẹ̀yin èèyàn o, mo fẹ́ ká gbé yẹ̀wò dáadáa o. Ọ̀rọ̀ burúkú ni, but ẹ̀rín ló bá dé. Ọ̀rọ̀ burúkú ni, ẹ̀rín ló bá dé. Ẹ jẹ́ ká gbé yẹ̀wò dáadáa. Àfa Abrahamu sì wọ́n ní láti pọ́ bá ní lọ́ọ̀yà, ẹjọ́ lè tẹ̀síwájú. Àwa tí ń wu gbọ́n sèmi náà tí rí ibi tí lọ́ọ̀yà ti sọ̀rọ̀ yẹn, ṣùgbọ́n àwọn tí wọ́n ń bi ní ọ̀rọ̀, tí wọ́n dúró ń kóòtù, tí wọ́n ń gbọ́ gbogbo tí ń ṣẹlẹ̀, àwọn ni wọ́n ń sọ̀rọ̀ yìí jáde. Wọ́n ní lọ́ọ̀yà Àfa Abrahamu Muhammadu Bello, wọ́n ló sọ wípé kìí sọwọ́ àfsọ́, kìí sọwọ́ èèyàn lọ́wọ́ ànúke, pọ́wọ́ ìnàkí ńlọ́wọ́ ànúke. Ká sì gbé yẹ̀wò, ká gbé yẹ̀wò lóòótọ́, ká pẹ̀yìn gan ni lọ́ọ̀yà tí wọ́n bá tí Àfa Abrahamu gbà tàbí wọ́n gbà á fún un tó sì tẹ́ lọ́rùn. Ṣé ẹ wàá rojọ́ wípé ọwọ́ èèyàn ló wà nínú òkè ni, àbí ẹ sọ pé ọwọ́ èèyàn kọ́? Ó pín sí méjì báyìí, ó pín sí méjì o, ó pín sí méjì. Gẹ́gẹ́ bí ìrírí ọmọdé tèmi, ìṣeéṣe nígbà míì kí lọ́yọ̀ sọ fún ẹni tó gbà á wípé ẹjọ́ tó wà nílẹ̀ yìí o, ẹjọ́ tó lágbára ni, ẹjọ́ tó lágbára gbáà ni, tó sì tìdájọ́ rẹ̀ ó sì lágbára. Ṣùgbọ́n tó bá tún jẹ́wọ́, tó sọ òtítọ́ látòkè délẹ̀, ìṣeéṣe kílé ẹjọ́ kún ó bojú àánú wò ó. Ṣùgbọ́n bí ọ̀rọ̀ yìí dé dùn, àwọn èèyàn fojú àánú o. Wọ́n ní bí ẹjọ́ ṣe gbé kalẹ̀ níyẹn, òfin tolóyìnbó àti òfin ṣẹ̀ríà bó ṣe gbé kalẹ̀, wọ́n níbẹ̀ ni kí wọ́n tọ̀ pé àfi kí wọ́n pa, àfi kí wọ́n pa ni. Ṣùgbọ́n lábẹ́ èmi ń gbé yẹ̀wò lábẹ́ wípé tí lọ́ọ̀yà bá sọ wípé kó káwọn ó sòótọ́ látòkè délẹ̀, wípé lóòótọ́ lóòótọ́ yín lọ́pàáyàn, lóòótọ́ lóòótọ́ ọwọ́ èèyàn ló wà núke, tí wọ́n sọ gbogbo ẹ̀ látòkè délẹ̀, ìṣeéṣe kí adájọ́ kó síjú àánú wò wọ́n. Ìdàkejì ìní èyí táwọn èèyàn ń sọ lẹ́nu wípé wọ́n ní kì í sọ ọwọ́ èèyàn, ọwọ́ nàkí ni, ọwọ́ tọ́tọ́ lélẹ̀ àbíbò wọ́n ń pè é tọ́tọ́ làálì sọ́wọ́, bóyá nàkí náà wá ń tọ́ làálì àlè sọ. Ẹ gbọ́, mẹ́wàá ń bẹ o. Nísìnyìí ẹni tó gbà ń lọ́ọ̀yà ń sìn yìí kò lè sọ̀rọ̀ ní tí wọ́n bá jọ gbà láàrin ara wọn ènìyàn sọ jáde, yóò wá fi ọpọlọ tiẹ̀ gbé gẹ́gẹ́ bí iṣẹ́ tiẹ̀. Àwọn ìrírí tí lọ́ọ̀yà ti rí sẹ́yìn, àwọn ìdájọ́ tí lọ́ọ̀yà tó ti fojú, tó ti kàánùwé àbí tó ti fojú rí sẹ́yìn, wọ́n á gbé gbogbo ẹ̀ yẹ̀wò mọ́ra wọn. Àwọn agbófin, àwọn amòfin lọ́mọ bí wọ́n ṣe ń ṣe gbogbo àárín yẹn. Àwọn amòfin, torí pé ẹlòmíì máa ń ṣẹ̀ tí ó sì jẹ́wọ́ ń kóòtù pé lóòótọ́ lóòótọ́ lòún ṣe, tí ó jẹ́wọ́ pé lóòótọ́ lóòótọ́ ń lòún ṣe, kí ilé ẹjọ́ kó síjú àánú wò òun. Ìṣeéṣe kí ẹ̀ṣẹ̀ rẹ̀ kó ga ní 100% punishment tí wọ́n fẹ́ fún un, kí wọ́n bá dín kù sí fẹ́rẹ́fẹ́, kó má jẹ́ pé punishment tí yóò ga ìníwó wọn ò fún un. Ẹlòmíì ó sì takú jálẹ̀ wípé rárá, òun kọ́ lòún ṣe. Ṣùgbọ́n gbogbo ẹ̀rí tó wá wà ńlẹ̀ bámúbámú yìí tó fi hàn pé wọ́n ló ṣe yìí, bó lọ́rọ̀ àárín yẹn sí, yóò tún dín náà náà ni. Àwa jẹ́ wípé double punishment ń lòún máa gbà. Kó má jẹ́ pé bọ́rọ̀ ṣe ń lọ nìyẹn. Ẹ̀yin aráàlú, mo fi ní kájọ gbé ìyẹ̀wò dáadáa, torí ìdíwé táwọn èèyàn fi ń sọ̀rọ̀ ń ká àwọn èèyàn lára gan-an. Dẹ́ ìrírí oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀, ẹ̀kọ́ tó ń kálukú mọ̀ ń pa à ń lọ kóòtù, à ń gbẹ́jọ́ ọ̀tọ̀ọ̀tọ̀, bóníkálukú ṣe lè ronú sí lórí rẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀.
Then àdéhùn tí ń bẹ láàrin lọ́ọ̀yà àtẹni tó gbà á àbẹ́ni tí wọ́n gbà á fún ọ̀tọ̀, tí lọ́ọ̀yà ọ̀tọ̀, tẹni tó gbà ọ̀tọ̀, wọ́n fi gbogbo yìí kúnra wọn ni wọ́n fi rí ohun tí wọ́n sọ, tí lọ́ọ̀yà sọ jáde, tí lọ́ọ̀yà sọ jáde. Èmi rò pé bí lọ́ọ̀yà ṣe gbé e kalẹ̀ nì ìpọ́wọ́ ọ̀nà kíni, èmi rò pé òun ló fẹ́ dáa jù, ìnìyà rẹ̀ ó fi kún, yóò tó fi sẹ́dálẹ̀. Ẹ má sì mí gbọ́ o, ẹ má sì mí gbọ́ o. Èmi ò pé bó ṣe pààyàn yìí dá o, pé bí àfa Abrahamu Muhammadu Bello bó ṣe pa àṣọ yìí, èmi ò sọ pé dáa. Ṣùgbọ́n ẹni tó bá ṣẹ̀ tí wọ́n sì rí gbogbo ẹ̀rí lárí dájú wípé dájú sáká òun ló ṣe, tó nǹkan dẹ̀ ti fẹnu ara ẹ̀ sọ sẹ́yìn wípé òun lòún ṣe, òun lòún pa, pàápàá jùlọ àwọn tí wọ́n tún kó papọ̀ mọ́, àwọn tí wọ́n kó papọ̀ mọ́ yẹn sìn tó lóun ò mọ̀ wọ́n rí, tó ní pé òun nìkan lòún ṣe fúnra òun, wọn ò lọ́wọ́ sí sẹ́mọ̀ pé ó ti ń fọgbọ́n sọ òtítọ́ náà nìyẹn, ó ti ń fọgbọ́n sọ òtítọ́, ó ti ń fọgbọ́n sọ òdodo náà nìyẹn wípé òun lòún pa fúnra òun. Gbọ̀ngbà lọ́ọ̀yà bá wá jáde síta tí lọ́ọ̀yà ní wípé kì í sọ owó èèyàn, pọ́wọ́ nàkíní, ń fi hàn wípé àfa Abdulrahman Muhammadu Bello gangan ò fara mọ́ wípọ́wọ́ èèyàn ló wà nù rẹ̀, wípọ́wọ́ ìnàkí ló wà nù rẹ̀, ní tí gbogbo àwọn èèyàn sì ti fojú rí. Ìgbà máa gbé déwájú lọ́ọ̀yà náà, tí wọ́n gbé déwájú àwọn lọ́ọ̀yà yòókù náà tí wọ́n wò, tí wọ́n gbé déwájú adájọ́ tí wọ́n wò, táwọn tó jẹ́ elétò ìlera, àwọn dókítà, nọ́ọ̀sì tí wọ́n gbé déwájú wọn, tí wọ́n yẹ̀ wò látòkè délẹ̀, tó wá fi hàn gbangba gbangba wípé ọwọ́ èèyàn ni ìyún àkọ́kọ́, tó wá fi hàn gbangba gbangba táwọn tó dá ọ̀sọ́ mọ̀ dáadáa, àwọn tó dá a mọ̀ látòkè délẹ̀, ní bàbá rẹ̀ tó dá mọ̀, ìyá rẹ̀ tó dá mọ̀, gbogbo àwọn èèyàn rẹ̀ tó dá mọ̀, wọ́n wà ní wọn wò ó. Gbàǹbá wà wò tí wọ́n rí i pé ọwọ́ ọmọ àwọn leléyìí, àwọn dá. Fọ́nrán kan wà tí bàbá rẹ̀ ti sọ̀rọ̀ wípé ìgbà tóun rí lélẹ̀ tí ọmọ òun tọ́ sọ́wọ́, làálì tó tọ́ sọ́wọ́ iná ló sì wà ń bi ọwọ́ ni, ó fi hàn dájú wípé ọwọ́ ọmọ òun ni, bóun dọ́wọ́ ọmọ òun mà. Ẹ̀wà rí yẹn ń sìn yìí. Gbẹ́ngbà wọn á sọ wípé kì í sọ owó èèyàn, pọ́wọ́ ìnàkí ni, gẹ́gẹ́ bí àwọn èèyàn ṣe ń fi ẹnu sọ. Gbogbo àná àjọ wa wo fọ́nrán náà, àjọ gbé yẹ̀wò, àjọ wò ó, ká gbọ́ ohun tí àwọn èèyàn ń sọ nípa bẹ́jọ́ ṣe ń lọ nílé ẹjọ́ nílùú Ìlọrin. Ẹ jẹ́ ká tẹ̀síwájú.